Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyábọ̀ Òjó, she shoot herself on the leg. Ìyábọ̀ Òjó come on live tó wá ń sọ pé tẹ́ bá rántí àwọn screen record yẹn, ó ní Mohbad died inside the house. So ẹ mọ̀ pé Mohbad kú sínú ilé látọjọ́ yìí ní before, lẹ wá ń sọ fún wa wípé ẹ Naira Marley igbá kan àwo oyè ma. Then I want to talk something pé I need the help àwọn TikToker yìí ní candle night Mohbad. Gbogbo àwọn celebrity tó wà bẹ́ẹ̀, àwa táwa tá a jẹ́ comment section yìí, ẹ já stop.
Àdúrà gbé mi ò ní nǹkan gidi sọ, mo ti já àdúrà tí ẹ̀ mò ń pè torí mi ò mọ̀. Àwọn èèyàn sọ fún mi pé ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ jáde lọ. Ẹ̀yin tẹ́ wà TikTok, ẹ ti ṣẹ̀mí láàárọ̀ yìí o. Ẹ̀yin lẹ́ ń sọ pé àdúrà àbúrò Mohbad. Mo ò dẹ̀ fẹ́ pariwo síta, mo sáré gbé sókè pé tí bá lọ pariwo, wọ́n lè pé kó má sọ̀rọ̀. Àṣẹ ìtàn mi ni. Ṣe rí nǹkan tí mo ṣe ń gbéyàwó sókè nìyó. Ẹ wo bó ṣe dá wa padà sẹ́yìn. Ọ̀rọ̀ ta ti kọjá ń bẹ̀, ọ̀rọ̀ ta ti kọjá ń bẹ̀, ta ti wà ní new century. Mo ń bọ̀, ẹ jẹ́ pé daddy padà. Ẹ ó dọ̀nù, ẹ jẹ́ kí n charge fóònù. Ọlọ́run, láàárọ̀ kùtùkùtù. Ẹ mo bínú sí gbogbo yín o. Ẹ wá sọ fún mi pábúrò Mohbad ni. Èmi ò dẹ̀ fẹ́ pariwo síta because mo ń wò pé tí bá lọ sọ̀rọ̀ síta, àṣàrà lè pé kó má sọ̀rọ̀. Mo ń bọ̀. Fake àdúrà. Ó jìnnà sádúró àdúrà Mohbad. Ń bọ̀, ẹ má bínú. Ẹlòmíà kọ̀ pé wọlé, wọn kọ̀ máa fà wá padà sẹ́yìn. Kí ló kèmí pẹ̀lú gbogbo yẹn? Àti ọpá àsọ̀rọ̀ lórí nǹkan tí gbogbo wọn yẹn sọ mọ́. Àti establish pé lórí burúkú ni Ṣẹpẹtẹ́rì, olórí burúkú ni. So kí la tún padà sẹ́yìn fún? Mo ń bọ̀. Ẹ profusely àdúrà nìyẹn, profusely àdúrà. Ẹ jẹ́ ká pe daddy padà. Daddy mi, ẹ má bínú, ẹ má bínú sá. Ah, daddy ti cut bí daddy ti ń ṣiṣẹ́. Mo ò ní forgive máa yí láàárọ̀ yìí tí daddy ò bá gbé fóònù bí àwọn àpè padà. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Now, kí ni mo fẹ́ máa sọ lọ? Ibo mo sọ̀rọ̀ dé? Ṣé a ti gbọ́n sìn? Ṣé nǹkan tí mo sọ ti yẹn? So anything tó bá wà láti, anything tó bá wá láti ọ̀dọ̀ family wọn, stage two ni daddy ń sọ lọ. Ah, àdúrà yìí ó jẹ́ kí n fún ẹ lépè ní, ṣùgbọ́n mi ní fún ẹ because ó ń ṣàlàyé nǹkan fún wa lọ. Wọ́n lọ sọ pé stage two ni kú tí Mohbad ti wà. Oh, àdúrà profusely, àdúrà profusely. Ṣé nǹkan tó mọ àdúrà yìí ṣe dá? Ẹ̀yin tẹ̀jẹ̀ sọ pé kí n gbégun kí ni máa bú ni máa bá wí láàárọ̀ yìí. Mi fẹ́ gbé, ṣùgbọ́n gbogbo yín sọ pé àdúrà yìí sí ẹ̀, pick him up. Àdúrà àbúrò Mohbad sí ẹ̀, pick him up. Profusely àdúrà dẹ̀ bá gbogbo nǹkan jẹ́. Ẹ lọ wo profusely dáadáa, ẹ lọ wo àdúrà profusely dáadáa. Olùlẹ̀ nation ló ti wá, olùlẹ̀ nation ni, because not at this critical analysis. Eh? Oh, jigbi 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 jigbi. We had our moment. Ẹ fojú sàdúrà yẹn lára o. Olùlẹ̀ nation ló ti transfer wá sọ́dọ̀ yín. Ẹ̀rí pàrí mọ́, ó ti lọ. Ẹ̀rí pé kò sí bímọ. Ṣẹtiri ṣẹtiri, ẹ kì í fúra yìí tẹ wà lórí TikTok. Profusely àdúrà lélẹ̀, Profusely ni, because tí ò bá profusely, daddy ti gbé wa débẹ̀ tán, wọ́n ń ṣàlàyé lọ, gbogbo adé ń gbọ́ profusely. Àdúrà dẹ̀ ó ti ń kọ́ látàrọ̀ mi ìdálóhùn, ṣùgbọ́n àwọn tó wá wà ní TikTok wá ní, "Pick him up, BJ is Mohbad's brother is." Ó jìgbìjìgbì, ó máa profusely àdúrà. Ó dẹ̀ jẹ́ kí n gbàgbé nǹkan tẹ́mi gan fẹ́ sọ. Daddy àpè padà ná bí wọ́n ti busy now. Kí ni mo fẹ́ fàyọ? A ti establish sí pé gbogbo family Mohbad, if they want to cooperate, fair enough, but if they don't want to cooperate, fair enough. Ṣé ń gbọ́? Because daddy ti establish nǹkan kan sìn, they are not important in this justice, which same náà dẹ̀ ti sọ ìpè nǹkan tó ṣẹlẹ̀, witness lọ need. Kò ṣe pé wọ́n sọ pé wọ́n sọ fún mi pé. It doesn't work like that. Ṣé ń gbọ́ mi? Now, kí n bá fẹ́ fàyọ, so a ti establish ìyá Mohbad náà pé fine, òun àti bàbá lè sọ̀rọ̀ o, because bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò ń tú yìgì, máa so yìgì ni. Àdúrà wa náà ni pé tá a bá ṣe justice tán, kí gbogbo family come together as one, because bá ṣe sọ, a kàn lè jẹ́ social media ọmọ, a lè jẹ́ family eventually, because èmi báyìí sìn sọ pé family mama bàbá ni mí àti the family nìyẹn, and many of you like that. But àwọn nǹkan kan máa wà ní ọ̀rọ̀ ọmọ sí bàbá, ní ọ̀rọ̀ ìyá àwọn ọmọ sí bàbá tí ò lè bá wa sọ. So ìtọ́ ẹ̀ mo ṣe gbàdúrà kí family wọn túká. After the justice, they can always come together. So having said that, I need ìyá Mohbad o, I need ìyá Mohbad. I'm so happy for them yesterday pé ó tiẹ̀ fún bàbá lọ́wọ́ yẹn, ó kúnlẹ̀ kí bàbá. This is the woman tó come for bàbá, tó ń bu lójoojúmọ́. So we appreciate that. She wants justice, but on the road to justice from ìyá Mohbad, ó máa tẹ a lot of things mọ́lẹ̀, ó máa pàdánù a lot of things tí ó dẹ̀ fẹ́ pàdánù. So ibẹ̀ ní ká ti wò pé let's just face our justice. Ṣé ń gbọ́ mi? We have DNA and autopsy coming up, and I can assure you those are facts, those are big evidence. Àbí kò yé yín? Àwọn big big evidence yẹn. Ṣe rí kí àṣànà kó lọ kó gbogbo wọn, kó máa waste owó ẹ̀. Ẹ bá mi sọ fún pé wastage lówó yẹn ń lọ. Kò kúkú káwọn tó fẹ́ ṣe DNA, kò kúkú ní kò àìtí ṣe DNA, àìṣe ń lọ sí court DNA again ni. Àbí kò yé yín? Bí ṣe wà yìí, kò sẹ́ni tó mọ ẹni tó gbé iṣẹ́ autopsy, kò sẹ́ni tó mọ̀ fún. So àṣànà sórí ibi tó mọ́ ló mọ́ yẹn. Mo ń bọ̀, ẹ̀dúró, bóyá delivery ń bọ̀. Ṣé ń gbọ́ mi? So àṣànà, má waste owó ẹ, rọra máa tọ́jú owó ẹ, because sórí gbogbo àwọn tó ń bọ́ ìbùkún má sọ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Wọ́n sọ o, wọ́n sọ o, àwọn ṣàkọ́ ló kókó bọ̀ ẹ lóbò, àwọn ṣàkọ́ ló máa ṣe àwọn wọ́n ní delivery náà gbé pè torí kò ṣe delivery paper tó dẹ̀ wá deliver náà. Ẹ ti mọ àwọn paper take away, ó wá gbá flap bẹ́ẹ̀ yẹn pa. Ṣé àwọn ò tọ́ sí pé àwọn inconclusive profusely. Now, ẹ bá mi mú yẹn dání. Ṣẹ́rí, èmi mọ̀ pé lórí burúkú lọ́ọ̀yà Mohbad, wọ́n ti jókòó, ó ti parọ́ circumstances, ó ti parọ́ circumstances tó máa face ní court fún òun ló mú Fọláṣadé bàtà lánàá tó sọ pé Dàróṣà ò parọ́. Àti analysis nísìn, bàbá ńlá irọ́ ni Dàróṣà ń pa. Fọláṣadé àbúrò ya Mohbad, I am putting it to you now ipe Fọláṣadé, Dàróṣà is lying.
Cut. Ṣe nípa àti establish pé Darosha ń parọ́, because one, ó ní stage two ní òkú Mohbad wà. Ó ní hospital sọ pé stage two. Daddy dẹ̀ ti establish fún wa sí pé òkú tó bá ti wà ní stage two, òkú tó ti ń decay ni. Ẹ dẹ̀ sọ fún wa pé Monday ni Mohbad kú. Darosha, make it make sense. Ó ti shoot ara ẹ̀ mẹ́ẹ̀ lọ. Ó ti establish fún wa láì fọ̀tá pè, láì fọ̀tá pè. Ó ti establish fún wa pé Monday ni Mohbad kú. Mohbad kú ní profusely Monday. Court. Èmi kọ́ ni mo sọ ọ́, Darosha ló sọ. Ó nígbà táwọn gbé hospital, doctor sọ pé this is a stage two. Daddy ìdàkan wá bá wa ṣàlàyé kí ni tí bá ti ń rántí pé daddy ò gbé fóònù, màá máa fún àdúrà gbé mi lépè. Kò tiẹ̀ wá lọ mọ́, fóònù gan ṣiṣẹ́ mọ́ báyìí. Kí ló wá ṣẹlẹ̀? Ló bá di woro sí woro. Àbí daddy kan ti ń pè mí tí ò lọ ní? Kí ló ṣe kíní tí ò lọ? Oh, okay. Daddy ti send message. I will call you back. Okay, sir. Àbí kọ́ sí mo sọ yẹ yín? Fọláṣadé, wọ́n ní ẹ bọ́ta lánàá mà, wọ́n ní ẹ sọ pé gbogbo nǹkan tí Darosha sọ o kò parọ́ o, ipò òótọ́ ni. Fọláṣadé, ẹ súnmọ́ mi ń bíbà yìí. Darosha gangan ló sọ fún ara ẹ pé ìgbà táwọn gbé dé hospital, àbí kò yẹ yín? Doctor sọ pé stage two òkú lòkú tó gbé wá. Stage two mi ni pé òkú tó ti ń rùn. Tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad kú níjọ́ Tuesday, ẹ jẹ́ ká wo iye minutes tó fi gbé lọ yẹn. Mi rò bó pé 5 hours kan tó fi gbé lọ sí hospital. Mohbad kú ní Tuesday bó ṣe sọ, ẹ dẹ̀ gbé lọ sí hospital within 5 hours. Wọ́n dẹ̀ sọ pé stage two. Ṣé gbàdúrà ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀? Àdúrà ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Ah, Darosha ó ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀. But daddy ti sọ́nsìn, ó ní on intelligence wọn, tó bá tiẹ̀ kọ script fún wọn, tí Ṣẹpẹtẹ́rì bá kọ script fún wọn, ṣé kò jẹ́ káwọn lo common sense wọn ni pé come on now, ó dàbí kéèyàn fún mi script nsìn, máa kà á, máa wò pé no, eléyìí ò rí báyìí. But wọ́n kọ́ fún wọn. Ẹ mọ táwọn èèyàn bá ń jíyàn wò ní school gbà yẹn, tó yẹ pé bá bá ṣe gbé fún ẹ ló ṣe máa kọ́ òtẹ̀ ní fìtì ẹkùn. Àìsàn tí tó ń ṣe gbogbo wọn nínú ilé yẹn nìyẹn. Spending náà bọ́ta, ó sọ tiẹ̀, kò ká. Bó ṣe gbé fún wọn ló ṣe gbé rù, ló ṣe gbé sílẹ̀. Wọ́n wá shoot ara wọn lóríṣiríṣi. They are so dull for my liking. Wọ́n á dull náà. Ẹ̀rí bí gbogbo wọn ṣe rí ni. Wọ́n ṣojú jíjóná, wọ́n ṣojú dúdú bí ojú mànàmámù. Ìjọ tó ń pín handsomeness, ìjọ tó ń pín calm cool guy, wọn sí lé. Àfikọ́ pààyàn jẹ, àfikọ́ support ẹni tó pààyàn, àfikọ́ ròótọ́ kọ́ láwọn ò rí. Àwọn olórí burúkú, àwọn olófo. Ẹ̀yin 11 wà nílé, kẹ má lè sọ kú tó pààyà tíṣà náà. Mo fẹ́ bèrè question kan. Gbogbo yín sọ pé ẹ ń pé kò gbé fóònù, ẹ ń ṣe kò gbé fóònù. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò sẹ́ni tó rí Mohbad throughout Monday nínú yín? Àbí kò sẹ́ni tó rí Mohbad throughout Monday nínú gbogbo yín? Ẹ bá wa bí wọ́n, ẹ bá mi bí gbogbo wọn. Ṣé kò sẹ́ni tó rí Mohbad throughout Monday? Because gbogbo communication gbogbo wọn kò align. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn. Gbogbo wọn sọ pé ẹ ìjọ Tuesday, ìjọ kìíní kan. Ṣé gbogbo ó ní stage one, òkú tó bá kú tó pè ní stage one kan, 12 hours lòkú yẹn ló máa wà kó tó rùn. Ká máa sọ pé stage two. So that òkú Mohbad is not òkú Monday, it's not òkú Tuesday. Àṣànà ò ní ṣoríire. Òkú ẹ, òkú stage four ló máa wà kan tó discover ẹ. Wàá ti kú sínú ilé, wàá ti wú bí ọ̀pálẹ̀mọ́ òfìgàndò, wàá ti wà kó tó discover ẹ. Olórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ àdánù. Àwọn olóṣì tó ń celebrate Mohbad lẹ́nìí, àwọn ló lè parọ́ fún o. Gbogbo wa mọ̀ pé Monday ni Mohbad kú. A dẹ̀ ti ṣe celebration tiwa lánàá. Ń bọ̀, ẹni sùúrù.
Gbogbo wa mọ̀ pé Monday ni Mohbad kú. A dẹ̀ ti ṣe celebration tiwa lánàá. Unfortunately, ẹ̀yin tẹ́ ń ṣe lẹ́nìí, rádaràda lẹ̀ ń ṣe. A ti establish fún yín sí pé Monday ni Mohbad kú. Stage 2 òkú kò ní rùn. Sorry, stage 2 òkú. Ẹ jẹ́ kí n Google ẹ̀ fún yín. What is stage 2 death? Mo ń bọ̀. Ẹ̀yin olórí burúkú, àwọn tí ò ní làákàyè bíi tí ń lẹ́gùn bẹ́ẹ̀ kó sílé ni Mohbad o. O ti fẹ́ fi ìbínú bú Mohbad náà. Wọ́n ní ilé làwọn òkà tó sọmọ lórúkọ. Mo ń bọ̀. Kọ síbí kò pé kò wá sí táìmù tí mo need. Ṣèbí dáàdì ṣáà ti establish stage 2 fún wa, àbí? So gbogbo ẹ̀yin tẹ́ ń celebrate Mohbad lẹ́nìí, celebration fake lẹ́ ń celebrate. Mohbad died on Monday 11th, 2023, and we have established that because Darosha confirmed it yesterday pé ìgbà táwọn gbé Mohbad hospital, òkú ló gbé hospital. Ẹ dẹ̀ má gbàgbé pé doctor náà sọ, àbí kò yé yín? Doctor said it that Mohbad was brought in dead. So why is Darosha establishing pé Tuesday ni Mohbad kú? Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Mohbad kú níjọ́ Tuesday, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin olórí burúkú ọmọ dédé. Ṣé ń gbọ́ mi? Ṣe fẹ́ sọ fún mi pé ẹ̀rí Mohbad ní Monday ni? Ẹ̀dẹ̀ ẹ má gbà pé àdúrà ti sọ. Àdúrà sọ pé ẹni tó bá sọ pé orí Mohbad after 12 níjọ́ Monday kò bọ́ síta. So àdúrà indirectly ó ń confirm fún wa pé Mohbad ti kú látijọ́ Monday because àdúrà was present ìgbà tí Wùnmí attack ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ok. Àbí abẹ́ yẹn lè fi sí. Ibẹ̀ yẹn lè fi sí. Ibi ló wà, mi lè wọ, ẹ má worry. Kò sí bíbáyìí. Ẹ à lè sọ pé Sunday night ló kú because ẹ má gbàgbé pé Sunday ti wọnú Monday. Èmi mọ̀ pé Mohbad kú in the early hours of Monday. Time tí ya Mohbad pé àṣànà yẹn, Mohbad ti kú. A lè pé Sunday night, ṣe mọ̀ pé ti ṣeré wọ àárọ̀ Monday. So ẹ lè pé Sunday night mọ́ because Sunday night lọ lọ sí show. So you cannot confirm, you cannot say Sunday night. But ẹ má worry. Ṣé rí gbogbo autopsy, gbogbo nǹkan tá lọ ṣe yẹn? Kò bá jẹ́ Mohbad ń bleed nínú ni, gbogbo ẹ̀ ló máa gbé jáde. Èmi sọ yẹn fún yín láàárọ̀ yìí. Kò bá jẹ́ pé wọ́n kan lọ́rùn ni, á gbé jáde. Kò bá jẹ́ pé wọ́n ṣe nǹkan kan fún tó fi pamọ́ ni, òun náà ni mò ń sọ sẹ́ẹ̀. Kò sí nǹkan kan nínú WhatsApp mi, inú fóònù yìí ló wà, mí lè check ẹ. Tẹ bá mọ nọ́mbà ìkẹsẹ̀ ẹ̀ síbí báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ má jẹ́ ká wàhálà ara wa ní gbogbo yẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé ibo Mohbad, bí Mohbad ṣe wà yẹn, àṣírí wọn ò lè bo. Àbí kò yẹ yín? Kó yẹ pé Mohbad ṣẹ́ kó máa bleed nínú kó tó kú. Nǹkan tá lọ ṣe iṣẹ́ ó ju autopsy lọ. Nǹkan tó lọ ṣe yẹn ṣẹ̀mẹ̀ autopsy ni. Àmì lè gbọ́ voice note. Ẹ type, ẹ type. Mi lè gbọ́ voice note. Ẹ type. Ṣé gbogbo yín gbọ́ mi ṣá? Àní ẹ má jẹ́ káwa bá wọn jiyàn jù. Àbí? Ìjọ tó kú gan wá sọ fún wa. Ní nǹkan tá lọ ṣe iṣẹ́ ẹ̀ wá sọ fún wa. Ẹ máa wo tí èmi mọ̀ pé Mohbad ò kú Tuesday. Èmi mọ̀ pé Mohbad ò kú Tuesday rárá. Kò kú ní Tuesday.
Sister Bukky, God bless you, my sister. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Olúwa kún yín lọ́wọ́ ṣiṣẹ́.
Lórúkọ Jésù, Ọlọ́run á jà fún yín, ogun ọ̀run á jà fún yín. Ẹ wá ní fọmọ ṣe eléyìí o.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Mo ti rí, òun ni mo ń play.
Ọlọ́run ìyanu á wà lẹ́yìn yín bí mo ṣe ń wò yín.
Àdúrà lẹ fẹ́ gbà ní.
Ní Monica, tó bá possible, kẹ́ wà online lọ́jọ́ yẹn and call people to be praying. Yeah, people, ọmọ ogun, I need àwọn ọmọ ogun nínú àdúrà tó máa wà online láti máa gbàdúrà. Tó bá ẹ leave fóònù yín open, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn tó abiyamọ tó tọ́, tó jẹ́ Christian, tó jẹ́ Muslim, kan máa wọlé pẹ̀lú àdúrà. Yeah, we can do that as well. Victory belong to us lágbára Ọlọ́run. God is a God of vengeance. Ó dẹ̀ máa gbẹ̀san Mohbad lára gbogbo àwọn èèyàn, ẹni tó lọ́wọ́ nínú ẹ̀, ẹni tí agbára ẹ̀ ká tí ò ṣe kankan, ọwọ́ Ọlọ́run á dìde sí wọn lára. I celebrate you, my sister. You're doing a great job. and I love you so much.
Thank you, ma'am.
God bless you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé gbogbo abiyamọ o. Mo tẹ̀ sọ pé a máa ṣe lánàá, ṣùgbọ́n nǹkan tí mo wá ṣe yẹn ló gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé gbogbo àwọn abiyamọ wọlé, kán wá máa pè wọlé, kán máa gbàdúrà fún Mohbad. Àná mo fẹ́ ṣe, mo tiẹ̀ ti gbàgbé. Daddy ò tí pè padà. Ṣé nǹkan tí mo sọ yé yín? God bless you. Now, okay, àti Ṣọlá, àwọn organize ẹ̀, mo nídìí àwọn àgbà ẹ̀mí, àwọn tó gbóná nú ẹ̀mí tó máa wá gbàdúrà, tó máa fi gbogbo ègúnnú Bible tó máa fi gbàdúrà. Àwọn ni mo nídìí lórí platform yìí, ṣùgbọ́n màá wájọ́ tá máa ṣe é ṣe ti gbọ́, ẹ má worry. Now, mo fẹ́ sọ nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Ṣe rí ibi tí ọkàn wọn balẹ̀ dé, tèmi dẹ̀ mọ́ pé ṣèbí táwọn bá gbé evidence síta. Ṣé ń gbọ́? Ṣe rí, for now, ẹ jẹ́ ká calm down. Anything tá a bá fẹ́ ṣe, ṣé ń gbọ́, ẹ jẹ́ ká ní sùúrù kí autopsy àti toxicology tó lọ ṣe yẹn, ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó jáde, because mo rí pé tension wà lánàá. Ṣé ń gbọ́ mi? Ẹ má jẹ́ ká tí ì ṣe nǹkan kan for now. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí autopsy àti toxicology jáde. Gbogbo nǹkan tí bọ̀dá Yomi gan fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ ká yìí calm down, a máa débẹ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ calm down. À ń kánjú gan. Tàbádẹ́ ń kánjú, wọn ò fi kánjú sọ̀rọ̀ kóòtù o. Ẹ wo ti Tupac Shakur, Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀ o, níbi tí gbogbo nǹkan ti possible. After years náà ẹ̀ṣẹ̀ get justice, náà ẹ̀ṣẹ̀ rí killer, but tiwa ò ní tó gbogbo yẹn. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní tiwa, kò tó nǹkan tá à ń yàdá bẹ́. Ṣé ń gbọ́? Ẹ má ti jẹ́ ká ṣe nǹkan kan for now. If you want to listen to me, please, let's wait for autopsy and toxicology. Kí ló fẹ́ fàyọ? Kò bá jẹ́ inú ni Mohbad ti ṣẹ̀jẹ̀. Ṣé níbi tó gbé lọ yẹn fẹ́, gbogbo nǹkan ló máa reveal. I don't know, don't ask me till when. Ṣé wọ́n sọ fún yín pé mi ni mo gbé lọ ni? It takes time because kò ń ṣorí burúkú táwọn Lagos State government ṣe yẹn lọ́fẹ́ ṣe. Gbogbo nǹkan ló fẹ́ wá, gbogbo nǹkan ló fẹ́ wá. Ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan ló fẹ́ wá. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So ẹ má kánjú o, ẹ má kánjú. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ṣèbí tí yẹn bá jáde, ó jẹ́ ń pé daddy síbi, daddy ti ń pè wá, daddy ti ń pè wá. Kí ló ṣe fóònù yìí? Nọ́mbà daddy ò lọ ń bíbá yìí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló mo ń bọ̀ daddy o. Mi ì lè gbé nọ́mbà yẹn tẹ́ bá ń wò mí sà. Mi mọ̀ nǹkan tó ń ṣe WhatsApp mi. Ń bọ̀. Something is wrong. Ẹ jẹ́ kí n pa fóònù kí n tún. Mo ń bọ̀ sà. Mo ń bọ̀, ẹ ṣáà hold on. Mo fẹ́ pèèyàn kan kó pè mí. Ó jẹ́ kí WhatsApp yìí ṣiṣẹ́. Mo ń bọ̀ daddy. Bí wọ́n tiẹ̀ ti pé kò lọ. Ó ní kíní. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n try láti pa, kí n restart ẹ̀. Ẹ má bínú sà. Mi mọ̀ nǹkan tó ń ṣe. Èmi gan lè. Ẹ jẹ́ kí n restart ẹ̀.
Ṣé nǹkan tí mo sọ yé yín? So ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí nǹkan èmi mọ̀ pé tí result yẹn bá jáde, it's gonna change every narrative. So ẹ jẹ́ kó lórí burúkú Darosha kó máa parọ́ tó mọ̀ pa lọ, irọ́ tó wáyé wá pa, ẹ jẹ́ kó continue kó máa pa. Tídìí bá ṣí, ìgbẹ́ ajábọ́, àbí kò yé yín? Tídìí bá ṣí, ìgbẹ́ ajábọ́. Ṣé ń gbọ́ mi? Having said that, ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé inú ilé yẹn lọ ti pa Mohbad, ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé they are really hiding something, màá sọ fún yín láàárọ̀ yìí. Kí ló dé tó ń protect nurse? Ẹ sọ fún mi. Wọ́n ní kí gbogbo wọn wá sí court, nọ́ọ̀sì ní effrontery kò wá. Ta ló sọ fún nọ́ọ̀sì kó má wá? Ta ló protect nurse? Àbí kò yẹ yín? Kí ló dé tó ń protect nurse? Tó bá jẹ́ pé lóòótọ́ nọ́ọ̀sì ò ṣe nǹkan kan, ọwọ́ nọ́ọ̀sì mọ́ bó ṣe sọ, ordinary abẹ́rẹ́ ló wá gun, why tí nọ́ọ̀sì ṣe sá ní court? Why tó ṣe sá ní coroner? Ó ti show pé definitely they have a lot they are hiding. Ashana, bó o bọ́nú ẹ̀ ṣó lucky. Kí ló tún ṣe lé báyìí? Ń bọ̀. Okay, ó ti ń ṣiṣẹ́. Olúwa ṣe o. Ẹ jẹ́ kí daddy yìí, daddy, ẹ má bínú, mímọ̀ kan tó ṣe kíní mo ti lò lò lò, ó ti nídìí àbúrò. Daddy, ẹ máa ṣàlàyé fún wa lọ sà. Ibi stage 2 lẹ dé sà. Yeah.
You know, my sister, ṣe rí etí táwa fi ń gbọ́rọ̀, ó yàtọ̀ sí ojú tí òfin fi ń wo ọ̀rọ̀.